Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ Èkó. Ọ̀rẹ́ mi kan ló tiẹ̀ pè mí tó ń sọ fún mi pé ìyàwó ọmọ òun pé kò fẹ́ràn òun, pé kò kí ń fẹ́ kí òun wá sí ọ̀dọ̀ wọn, then pé àwọn ọmọ ẹ̀ náà wọn ò like òun. Mo wá sọ fún un pé tó bá pè mí ní ìyàwó ọmọ ẹ̀ náà, mo lè má like ẹ̀. Ó wá pause, ó wá ní kí ni mo rí. Mo ní because I've seen the way tó máa fi ń ṣe pẹ̀lú ìyàwó ọmọ ẹ̀ tó jẹ́ Yorùbá yàtọ̀ sí ìyí tó jẹ́ pé Filipino ló fẹ́. Mo ní nǹkan wá ń gbà mí kò kí ń jọ wá lójú, nǹkan ní nǹkan la máa ń fẹ́. Torí ẹ̀ ní tí wọ́n bá gbàṣọ sílẹ̀ ńsìn, tá a bá rí made in Nigeria, a lè má tètè like ẹ̀, but tá a bá rí made in China, a máa like ẹ̀, or made in USA or made in India or China, a máa like ẹ̀. Mo ní so nǹkan tí mo rí sọ fún ẹ nìyẹn, because tí n bá ní kí n purọ́ fún ẹ, mi ò like kí n máa purọ́. Mo ní o ní láti ṣe déédéé pẹ̀lú ìyàwó àwọn ọmọ ẹ, nítorí mo rí bó ṣe máa ń ṣe fún wọn. Mo ní ìgbà míì tó bá lọ kí yẹn, tó bá busy, wà ní ẹ̀ culture wọn ní ó busy, but tó bá pò lọ kí tó jẹ́ Yorùbá, wà ní kò kí ẹ dáadáa, ẹ kò gbóúnjẹ fún ẹ lásìkò, kò ṣe báyìí fún ẹ. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn kò dáa. Then àwọn ọmọ ẹ̀ tó ní pé wọn ò like ẹ, wọ́n rí bó ṣe ń ṣe sí ìyá wọn, because ẹ tó bá ní ọmọ tí wọn náà ní ọmọbìnrin, anybody tọmọ ẹ bá fẹ́, wàá ṣe bí ìyàwó ọmọ ẹ, wàá ṣe bí ọmọ ẹ rádà, wàá ṣe bí ọmọ ẹ, because sometimes Ọlọ́run máa mú wa, Ọlọ́run máa yẹ kó ọmọ wa lọ fẹ́ èèyàn tó jẹ́ pé kò ní nífẹ̀ẹ́ wa, tó máa kẹ̀yìn ọmọ wa sí wa. Ọlọ́run ń jẹ́ kí àwọn ọmọ wa fẹ́ràn èèyàn bẹ́ẹ̀ yẹn. But girl tí ọmọ ẹ fẹ́ yìí, ó ń ṣe dáadáa sí ẹ, and I can see how you treat her and you treat the foreigner, and àwọn ọmọ yìí náà sense ẹ̀. Ìwọ ló máa ṣe àtúnṣe ibẹ̀. Nǹkan tí mo sọ fún nìyẹn. Ó ní láti tọ́jú ìyàwó ọmọ ẹ bí ọmọ ẹ, because ìwọ náà ní ọmọbìnrin, o ò ní fẹ́ kí wọ́n máa kanra mọ́ ọmọ ẹ tó bá dé ilé ọkọ, because sometimes ará àta ló máa ń rìn nǹkan tá a máa ń ṣe ń gbà míì. Ìgbà míì à kì í mọ nǹkan tá a ṣe, but a lot of things tá a bá ṣe tí kò kù díẹ̀ káàtó kò dáa, ẹ̀ṣẹ̀ ni. Ó wá pause. Mo ní it's not too late for you láti fa ìyàwó ọmọ tó jẹ́ Yorùbá, láti fọ àmọ́ra bó ṣe ń ṣe sí tó jẹ́ Filipino. Ṣe bẹ́ẹ̀ fóun náà, kó wá wo changes, because èyàn ò lè máa kanra mọ́ mi sìn kí n fẹ́ ṣe ọ̀yàyà sí tí family ọkọ mi àbí ìyá ọkọ mi, even though ọkọ mi ò ní ìyá kí n tó fẹ́, but tó wá pé ó ní ìyá tó bá ń kanra mọ́ mi, mi ní rude sí wọn, but I won't welcome her in my house. Tó bá wá, mi ní sọ pé kó má wá, but tó bá wá, tí n bá sì béèrè pé kí ló fẹ́ jẹ, tí mo ṣe oúnjẹ fún wọn, mo máa wọ yàrá mi lọ nìyẹn, mo lọ jókòó. But tó bá ṣe ṣe sí mi, tó bá ṣe mí bí ọmọ, máa ṣọ̀yàyà sí wọn, máa fẹ́ràn ìyá ọkọ mi náà, because èmi náà ní ìyá nílé. Mi dẹ̀ fẹ́ kí àwọn ìyàwó àbúrò mi àbí ìyàwó ẹ̀gbọ́n mi kọ́ rude sí ìyá tèmi náà, but ìyá mi náà máa wọ̀n ẹ̀ pé ibi tó bá fọwọ́ yín sí, tẹ́ bá lọ sílé ọmọ yín, ibẹ̀ ni kẹ́ ẹ dúró sí. Ẹ má máa ṣọ́ ìyàwó ọmọ yín kiri. Ẹ má máa sọ pé à ó ti náwó jù, ẹ ọkọ ẹ ṣe báyìí fún, because ìgbà tí ẹ̀yin náà ní ọkọ tí yín, ọkọ yín náà ó ṣe bẹ́ẹ̀ yẹn fún yín, ó tọ́jú yín. So jẹ́ kí ọmọ yín kó tọ́jú ìyàwó ẹ̀ náà. Ẹ má máa wo nǹkan tó ṣe fún, because ẹ mọ àpò wọn, ẹ mọ bóyá obìnrin gangan is the breadwinner of the family. Nǹkan tí mo sọ fún nìyẹn. Wá ní àtòtọ́ ni mo sọ, because I'm not going to lie to you. But wọ́n ní tí wọ́n bá fẹ́ gbé ọmọ kékeré ń sìn, ọmọ kékeré yẹn á gbé apá sókè. Wọ́n lọ ọmọ tó bá ṣípá nìyẹn máa gbé, á gbé apá sókè wá gbé. But ọmọ tó fẹ́ gbé sí tó ṣe ọwọ́ báyìí, ó máa feel reluctant láti gbé. Ẹ yẹ ká tọ́jú àwọn ìyàwó àwọn ọmọ wa bí ọmọ wa. Tá bá tọ́jú wọn bí ọmọ wa, tó bá dẹ̀ ṣe dáadáa pẹ̀lú wa, a mọ̀ pé there's something wrong with them. But o ò lè máa kanra mọ́ ìyàwó ọmọ ẹ̀ ń sìn. Nǹkan tó lè ṣe fún foreigner kò fẹ́ ṣe fún, because ṣé foreigner ó ti kó aṣọ ẹ rí tó bẹ́ẹ̀ fọ́ rí, but ilé àtúnṣe pé òun fẹ́ bẹ́ẹ̀ fọ́, inú màmá bí ẹ agbóúnjẹ fún ẹ wà ní kí ló sè. But tó jẹ́ foreigner kò tẹ̀ lè sóúnjẹ Nàìjà kankan, eléyìí tún ṣe oúnjẹ fún ẹ, tún complain. Let us desist from gbogbo àwọn ìwà pálapàla bẹ́ẹ̀ yẹn. Èèyàn ló bí àwọn ìyàwó àwọn ọmọ wa náà.
Then àwa náà bímọ obìnrin, bàbá ṣe fẹ́ kí wọ́n ṣe fún wọn ní ká ṣe ṣe fún àwọn ìyàwó àwọn ọmọ wa. Kan tí mo sọ fún nìyẹn, and it's left for her to change, but èmi ò lè rí irọ́ kí n máa sọ pé tòótọ́ ni. No, I'm not going to do that to you. O kàn ní fẹjọ́ lọ̀ mí níjọ́ mi nìyẹn. So nǹkan tí mo sọ fún ẹ is advice for all of us, even though àwọn ọmọ mi ò tí ì fẹ́yàwó, wọn ò tí ì fọkọ, but anybody táwọn ọmọ mi bá mú wá tó sọ pé ẹni báyìí ló wo àwọn ẹni táwọn fẹ́ fẹ́ ni, Ọlọ́run jẹ́ káwọn ọmọ wa gbégun eléegun, I will welcome them like mine, because mo fẹ́ fa àwọn mọ́ra kó lè tọ́jú àwọn ọmọ tèmi náà, kó lè fi àwọn ọmọ mi lọ́kàn balẹ̀, because mo believe pé tí mi bá fi ìyàwó ọmọ mi lọ́kàn balẹ̀ àbí ọkọ ọmọ mi, wọ́n lè máa ṣe aburú sáwọn ọmọ mi nínú ilé, wọ́n dẹ̀ lè má lè sọ fún mi. So I'm not going to do that with any of my in-law tí bá ní wọn níjọ́ iwájú láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á jẹ́, Ọlọ́run á gbàdúrà. But ṣe fún ọmọlàkejì ẹ bó ṣe fẹ́ kó ṣe fún ẹ. Èèyàn ò lè máa dẹ́ṣẹ̀ ká máa gbàdúrà pé oore ọ̀fẹ́ máa pọ̀ sí. Rọ́ ní gbogbo yẹn. Ẹ ká tọ́jú anybody tá a bá come across and stop looking down on anybody. Ẹni tó lè create, don't look down on them. Ká kàn máa gbàdúrà ní pé Ọlọ́run, káwọn ọmọ wa kọ́ má ṣílé yà, káwọn ọmọ wa ọkùnrin kọ́ má dẹ̀ gbégun eléegun, kọ́ má fẹ́yàwó tó jẹ́ pé ó máa kó wọn lọ́kàn sókè, ìyàwó tó jẹ́ pé ó máa destroy gbogbo ilé ni, tó ní fún àwọn ọmọ wa lọ́kàn balẹ̀. Ẹ jẹ́ ká gbàdúrà pé Ọlọ́run má jẹ́ káwọn ọmọ wa fẹ́ rú èèyàn bẹ́ẹ̀ yẹn. But táwọn ọmọ wa bá fẹ́ yàwó àbí ọkọ, ẹ jẹ́ ká ṣe wọ́n bí ọmọ wa. And sometimes if you are happy with your husband, wàá fẹ́ kí àwọn ọmọ tí àwọn ọmọ ẹ fẹ́, wàá fẹ́ kó wà happy, because I don't see the reason tó yẹ kó fẹ́ fi gbógun ti ìyàwó ọmọ mi àbí kí n má like ọkọ ọmọ mi. What's the reason? Because I'm happy with my husband, so mi ò rí reason. Tọmọ ẹ bá dẹ̀ burú, I can call and talk to her or talk to him, but mi ní gbógun tì í bí Naija tẹmọ tí ọmọ máa ṣe ìyàwó ọmọ èèyàn bí ọmọ ọ̀dọ̀. No, èèyàn kan ló bí àwọn náà, ilé kan ló ti wá. Ọlọ́run ò ní mú gbogbo wa o, àdẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju báyẹn lọ, bóyá ká ṣe sí àwọn, because I've seen a lot of people tó yẹ kó máa kanra mọ́ ìyàwó ọmọ wọn. Tó bá fẹ́ foreigner, ẹ wá máa ṣàwọn yẹn bí ẹyin pé wọn ò gbọ́dọ̀ fọ́. No, ẹ treat wọn equally. Ọlọ́run ò ní mú gbogbo wa, àdẹ ní bọ́jọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.